Ìbà Olúwa ọba, ìbà Ọlọ́run Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin yèyé, mo kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin amúlé ayérọmọ Ọlọ́run, mo kí gbogbo ẹ̀yin àfáà mi tẹ́ wà nínú àdúrà àti àwẹ̀. Lágbára Ọlọ́run, ojú òní tiwa o. Ẹ̀rí topic tí mo sáré lò yẹn, topic yẹn ó ní àkíyèsí ńlá, àkíyèsí ńlá, àkíyèsí ńlá. Ẹ kàn bá mi sáré table ọ̀rọ̀ yìí, ẹ bá mi pen ẹ̀ down, ẹ bá mi jot ẹ̀, torí tó bá ṣẹlẹ̀, àwọn tó jot ẹ̀ tí wọ́n ní kí ló ń wí, kí ló tún fẹ́ sọ, kí ló tún fẹ́ wí, tí wọn ò dàbí àwọn aláìlóye, ṣùgbọ́n tí wọ́n dàbí Bálámù tí kẹ́tẹ́kẹ́tẹ́ lásánlàsàn tó kìlọ̀ fún tó dẹ̀ gbọ́, àwọn tó dàbí Námánì tí ọmọọṣẹ́ ẹ̀ lásánlàsàn advice, "Daddy, ọ̀gá, ẹ bá dẹ̀ ṣe nǹkan tí wòlíì yẹn sọ, ẹ jẹ́ ó pé méje. Ẹ má ní pé torí pé ó pé márùn-ún àbò pé mẹ́rin, ẹ ṣe mọ́ torí pé ẹ rí kí ara yín change. Ẹ ṣe ṣe keje, ó ṣe keje tún ara ẹ̀ mọ́." Àwọn àfiyèsí ẹ̀dá, àwọn ni mo pè kí wọ́n bá mi fojú wo ọ̀rọ̀ tí mo sọ yìí o, kì í ṣe gbogbo èèyàn. Ní ìlú Ọ̀yọ́, ní ìlú Ọ̀yọ́, ẹ kọ́lẹ̀, ẹ rí pé mo dárúkọ mi ń dédé dárúkọ agbègbè Ọ̀yọ́ àti agbègbè Ìlọrin. Ẹ jẹ́ kí a fi àdúrà ran àwọn èèyàn wa lọ́wọ́ gidi níbẹ̀. Ẹ jẹ́ kí wọ́n kún fún àdúrà. Ohun tí ò tó nǹkan, èṣù, àwọn èèyàn ní káyé sọ pé èṣù, ẹ jẹ́ á gbà pé Sátánì, Sátánì ti ń gbèrò àti tibẹ̀ wọlé Yorùbá ti pẹ́, láti dalẹ̀ Yorùbá rú, láti da èdè rú. Àárín ìlú méjì yìí, Ọ̀yọ́ àti Ìlọrin. Ẹ ti máa gbọ́ nípa àwọn ìròyìn tó ń lọ nípa Èkó, nípa Abẹ́òkúta, nípa Ìbàdàn, káàkiri Sókótó, Jọ́ọ̀sì, nǹkan kan. Pé àwọn kan lẹ́kìtì, wọ́n jí wọn gbé, wọn màálù jẹ́ko, wọ́n boko jẹ́, gbogbo yẹn òótọ́ ló ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n àmọ́ ni kò tó ara ẹran nǹkan tí Sátánì tó ń fẹ́ ṣe o, nǹkan tí àwọn ẹni ibi òkùnkùn tí wọ́n fẹ́ ṣe o. Mò ń sọ̀rọ̀ nípa ti ẹ̀mí, mi ò sọ nípa tara, mi ò mọ̀nà tí wọ́n fẹ́ gbé gbà. Ṣùgbọ́n mo gbọ́ ohùn tó ní kí n kéde fún àwọn èèyàn kí wọ́n gbàdúrà kí ìmọ̀ òkùnkùn lórí àwọn ìlú ológo ńlá méjì yìí, tí ọ̀rọ̀ tí ò tó nǹkan tó lè fẹ́ ṣẹlẹ̀, tó lè fa ogun ìtàjẹ̀ sílẹ̀ tí ò ń ṣe kékeré, kọ́lọ́run kó bá wa gbá wọlẹ̀. Ẹ rí i pé lẹ́nujọ́ mẹ́ta yìí, a dákẹ́ díẹ̀ lórí ọ̀rọ̀ Bàbá Májàsọ́lá àti Ìbà Gani Adams. Ariwo ń ta lọ́tún, ó ń ta lọ́sì, àwọn èèyàn ń sọ̀rọ̀ lọ́tún, wọ́n ń sọ̀rọ̀ lọ́sì, àwọn èèyàn ń pè, kí ni mo rí sí? Mo ní ẹ ṣàjà ní sùúrù. Wọ́n ní adákẹ́, ẹja ní sùúrù. Kí lóhun tó fà á tí sùúrù yìí fi pọ̀ tó yìí? Tẹ́ ẹ bá gbàgbé, àwọn abiyamọ kan ní diaspora lọ́tún lọ́sì, wọ́n ṣara wọn jọ ńgbà kan. Wọ́n pè mí, adìjọ bẹ̀rẹ̀ ìṣòru ọjọ́ 7, ó di 14 days, láti 14 days ó di 21 days, tá a bẹ̀rẹ̀ sí ní gbàdúrà yìí pé ìjì burúkú tó fẹ́ jalè Yorùbá láàrin Ìbà Gani Adams àti Sunday Igboho, kọ́lọ́run kó gbà wọlé. Kò jọ àwọn kan lójú nígbà yẹn, but àwọn abiyamọ agbàdúrà yẹn títí tá a fi gbóhùn Olúwa wípé wọ́n máa parí aáwọ̀ yìí, òun ti bu omi tútù sí i, pé wọ́n á kíra wọn, wọ́n á bọ̀ra wọn lọ́wọ́, tá a dẹ̀ rí lórí pépà, lórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n padà bọ̀ra wọn lọ́wọ́, tá a gbọ́ nǹkan kan mọ́ láti gbà yẹn. Mò ń gbọ́ message brother mi, bàbá wa Laji Abbas, lẹ́nujọ́ mẹ́ta yìí. Ààrẹ o, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn tó ní logistics ogun lọ́wọ́, wọ́n ní wọ́n ju àwọn jagunjagun lọ. Mo ṣe sàdánkátà wọn nínú ọ̀rọ̀ yẹn. Gbogbo ọ̀rọ̀ tó sọ kọ́ lèmi faramọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ message mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ message mi, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ kọ́ ni mo faramọ́. Ṣùgbọ́n wọ́n sọ ìkan tó touch mi wípé kì í ṣe àwọn tó ń dédé bọ́ sójú ogun, tó ń ṣe wùrùwùrùwùrù, tó ń lagi mọ́lẹ̀, tó ń yìnbọn, tó ń gé orí jápá, tó ń dáná sunlé, àwọn yẹn gangan kọ́ lólógun. Àwọn tí wọ́n mọ nǹkan tí wọ́n lè ṣe, tó jẹ́ pé logic yẹn á dẹ̀ mú olórí ogun, á mú ọmọ ẹ̀yìn ogun, á mú jagunjagun, á dẹ̀ mú kí wọ́n dàbí ẹni pé wọn ò lágbára. Àwọn tó ní logic yẹn lọ́wọ́, àwọn ní kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rù jù. Ara logic tó mú olórí ogun, tó mú ọmọ ẹ̀yìn ogun, ó ní prayer o.
Ẹni tí rògbò bá yọ ń di ẹ̀ tẹ wá ní pé kó wá máa gbébọn, ẹ má jẹ́ kí n tàn yín, tó ń kàn gidi, òun kọ́ ló máa dìde ẹ wá nǹkan tó ń ṣe tì. Àfẹn tó bá ní ọgbọ́n ló máa mọ̀ pé ah, nǹkan kan ń ṣe bàbá yẹn. Nǹkan tó máa ju agbára wa lọ kò ní dé bá wa o nílẹ̀ Yorùbá. Ẹ rí i pé awuyewuye ìjà yẹn tún ti bẹ̀rẹ̀. Ṣe rí, ọ̀tọ̀ ni pé ká sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ẹ̀kọ́ ẹ̀ ṣọ̀tọ̀ọ̀tọ̀, oníkálukú ló mọ bó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀rọ̀ sísọ. Ọ̀rọ̀ a máa yọ idà nínú àpò, a tún máa yọ obì nínú àpò. Wọn ló yọ idà lápò, ó yọ obì lápò. Ọ̀rọ̀ ni. Àwọn kan ní àwọn mú idà sílẹ̀, àwọn mú ogun ẹnu àwọn fi pa ni. Ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ lágbára, orú ẹ̀ ju tìbọn lọ, ó ju ti àwọn tàǹkì lọ. Ọ̀rọ̀ ni kọmandáǹtì gbọ́ tó fi máa gbé amọ̀ tàǹkì wọ̀lú. Ọ̀rọ̀ ni kọmandáǹtì àtúgbọ́ tá a padà gbé amọ̀ tàǹkì yẹn kúrò ní bọ́dà. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yìí kò ní já sílé ẹ níbi, kò ní já sílé mi níbi, ó di ilé ọ̀tá èmi, ó di ilé ọ̀tá ẹ o. Ṣùgbọ́n ẹ jẹ́ àkíyèsára ká dẹ̀ gbàdúrà. N tó wà lẹ́yìn ti kọjá pé ẹ mùsùlùmí ni mí, ẹ kírísítẹ́nì ni mí, ẹ oníṣẹ̀ṣe ni mí. Operation Nehemiah, ẹ máa fọwọ́ kan kọ́lé Ọlọ́run lọ, ẹ fọwọ́ kan mú idà dání nínú tó wà lẹ́yìn o. Operation Jonah, tí Jonah ń sùn lójú oorun tí ọkọ̀ ojú omi fẹ́ dojúrú, tó ní kálukú bẹ̀rẹ̀ sí ní gbé òòṣà ẹ̀ bọ́ta. Ẹni tó lè pe orúkọ Ọlọ́run pe orúkọ Ọlọ́run, ẹni tó lè gbé dáìsì jáde ó ń gbé dáìsì, wọ́n ń da ifá wọn. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní pariwo, tọ́lọ́run fi sọ fún wọn pé ọ̀gbẹ́ni kan ń sùn nínú ọkọ̀ ojú omi yẹn, ẹ lọ bèrè pé kí lẹ fẹ́ ṣe lọ́wọ́ ẹ̀. Oníṣẹ́ tí Ọlọ́run yín ti sọ fún yín, kò sí wàhálà, ẹ jù ú sómi, àìjẹ́ bẹ́ẹ̀ gbogbo yín pátá lájọ kú dànù. Kíá tọgbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀ báyìí, tọ́dẹ̀ mọ nǹkan tí fa wọn ti sọ fún wọn, lọ gbé wọn. Èmi ò kí ń relegate o, mi dẹ̀ kí ń castigate, mi ò kí ń fight against anybody's religion. I face my own. Kò sí tó kún ẹ̀ tá a bá wọṣọ funfun. Ọlọ́ṣun ń wọṣọ funfun, Ọbàtálá ń wọṣọ funfun, àìmọye olóṣùgbò, àìmọye àwọn onífà, àwọn aláwo. Mi dẹ̀ ń ṣe onífà, mi ń ṣe aláwo. Kérúbù nìkan kọ́ ló ń lo white, sẹ̀lẹ̀ nìkan kọ́ ló ń lo aṣọ funfun. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó máa kú lóde ayé tí ò ní tẹríba aṣọ funfun. Ọ̀tọ̀ lọ́jọ́ lọ́jọ́, ọ̀tọ̀ nígbà nígbà, ọjọ́ lọ́jọ́, ìgbọ́ nígbà, àsìkò alásìkò lèmi àti ẹ̀là ní báwọn lò. Ẹ rí i pé lọ́wọ́lọ́wọ́ báyìí ariwo yẹn wá ń ta, ó ń ta. Ẹ rí i pé tí a ò bá múra, mo bẹ̀ ẹ̀yin abiyamọ tàdíjọ́ gbàdúrà yẹn gbà yẹn, àwọn bíi méjì mẹ́ta ṣì wà tá a sì dìjọ́ ń sọ̀rọ̀. Mo bẹ̀ yín, kò bá dáa kẹ́ ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ àdúrà yẹn. Àdúrà nìkan ló lè paná nǹkan tẹ̀ ń wò yìí o. Ó ní nǹkan téṣù fẹ́ ṣe o. Sọ́ọ̀rì ẹ̀yin ọmọ èṣù, ẹ má bínú o, mi ò Sátánì, torí àwọn organisation kan ti wà ń sìn tó yẹ pé ẹni bá ti sọ pé èṣù, wọ́n rẹ́dí àti bàjá. Ẹ̀wọ̀n kò tipẹ́ tó ti mọ́ wa lára. Ẹ̀yin lẹ́sẹ̀ ń ṣàlàyé fún wa pé ọ̀tọ̀ ni Sátánì, ọ̀tọ̀ lèṣù. So nǹkan tí Sátánì fẹ́ ṣe, ọlọ́run àjèjì tó fẹ́ ṣe lórí ilẹ̀ wa, ẹ má jà gbà wọ́n láàyè. Ẹ jọ̀ọ́, ẹ já bẹ̀rẹ̀ àdúrà yẹn padà. Iná tó ń rú yìí, tó bá jáde ní tí ò tó nǹkan lójú obìnrin, ó máa ń padà kún nínú o, tá a tún latan, tá a gàdínrìn débi pé tó bá fẹ́ pọ̀ jáde báyẹn, tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ ní ohun tí ò jọ lójú nígbà tó ń wọlé. Nígbà yẹn tá a bẹ̀rẹ̀ àdúrà yẹn lọ́hùn pé wàhálà tó fẹ́ ṣẹlẹ̀ láàrin Ìbà Gani Adams àti bàbá Májàsọ́lá Ìgbòho, Ọlọ́run bá wa gbá wọlé, kó gbúdọ̀ ṣẹlẹ̀. Olúwa paná ọ̀tá, paná Sátánì, paná àwọn ẹni bí. Ẹ̀dẹ̀ wá wò, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn bàbá méjèèjì yìí o. The only thing tó wà ń bẹ̀, àwọn àríjẹ ní màdàrú. Àwọn méjèèjì ò ní problem, but ọ̀nà tí Sátánì fẹ́ gbà ṣiṣẹ́ yẹn, àwọn tó pera wọn ní lovers, àwọn tó pera wọn ní admirers, àwọn tó pera wọn ní ọmọ ogun, àwọn tó pera wọn lọ́mọ ẹ̀yìn, àtàwọn tó jẹ́ pé wọn kì í ṣọmọ ẹ̀yìn gidi tó fẹ́ ṣiṣẹ́ burúkú. Mi ní parọ́ fún yín. Nígbà yẹn lọ́hùn láti rí i pé orúkọ bàbá Májàsọ́lá àti Ìbà Gani Adams ó wà ní top list orúkọ àwa kan tí wọ́n dá, tí wọ́n wò gẹ́gẹ́ bí ìdíwọ́ fún wọn láti já ilẹ̀ Yorùbá lógun. Èmi ò màdàmú, mi ò mọ̀ bẹ́ẹ̀ mú o. Àdúrà nìkan náà ni o, bíbẹ́ Ọlọ́run nìkan náà ni o. Mi ò mọ̀ yán o, ṣùgbọ́n mo mọ ọba kan, Èdùmàrè, kì í kúrò nínú ilé, kódà kì í ṣílẹ̀kùn, kì í bọ́ síta, kì í fojú kún, kì í rọ́jọ́.
Á dẹ̀ máa darí. Service yẹn ó ń lọ ń bọ̀, ẹ má bínú. Ó ti pẹ́ tí wọ́n ti forúkọ àwọn bàbá méjì sí orúkọ. Ẹ wọ ọdún yẹn lọ́hùn tí a sọ ńgbà yẹn pé wọ́n ti rú bọ èṣù. So àwọn ọ̀nà kan wà èṣù ń ṣe dáadáa, àwọn ọ̀nà kan wà. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn àgbààgbà Yorùbá bó ṣe sọ pé ká máa pẹ́ èṣù tó, wọ́n á máa sọ fún yín pé Ọlọ́run má jẹ́ rí jẹ́ èṣù. Àwọn tó ń sọ bẹ́ẹ̀, wọ́n mọ tó ń sọ o, wọ́n mọ tó ń sọ o. Sójà ni o, sójà ni o, sójà ni o. Mo mọ tí mò ń sọ o, sójà ni. Ẹni bá kọ́kọ́ dọ̀dọ̀ ẹ̀ ń gbà mí, á máa gbèjà wọn. Ó jẹ́ jagunjagun gẹ́gẹ́ bí àrọ́bá tá a gbọ́ nípa ẹ̀. So àwọn tó ti lọ fún ní tí ò yẹ kó fún, torí orúkọ àwọn èèyàn méjì tó wá fi àrékèrèkè, wọ́n wá fi ń ti àwọn èèyàn wá sí àwọn èèyàn wá. Ẹ̀yin ò mọ̀rọ̀ sọ, ó yá, ẹ̀yin mọ̀rọ̀ sọ, ìwọ lágbájá ó sọ báyìí, ìwọ tàmẹ̀dò ó ṣe báyìí, ó yá, ó wá bẹ̀rẹ̀ láàrin ara wọn. Ó dẹ̀ ní nǹkan tó fẹ́ ṣe, ogun ló fẹ́ fi jà wá, ẹ má gbà o. Ó ti pẹ́ tó ti forúkọ àwọn méjèèjì síbi tí wọ́n ti ń ṣe nǹkan tí ò dáa o. Nǹkan tí ò dáa yẹn ò wá ní ṣiṣẹ́ lára wọn lágbára Ọlọ́run. Ẹjọ́ ẹ̀yàn abiyamọ tajọ gbàdúrà ń gbà yẹn bí ọdún 2 sọ́dún 3 ń gbà yẹn, ẹja tún ẹ lọ́ máa gbọ́n ọjà yín tẹ̀ ló ń gbà yẹn o. Torí tá bá kọ̀, tá ò bá sọ̀rọ̀, tá bá wo ta àwọn tí ò mọ̀ kankan, tí wọ́n kàn tí wọ́n kàn tí wọ́n tí tí tó jẹ́ pé àtijẹ àti mu, àwọn tó jẹ́ pé àtijẹ àti mu ló ń wá, tó sọ pé àwọn kan wá àtijẹ àti mu, abẹ́rẹ́ pé ilé ayé ilé ẹ́ olè tí wọn ò ká mọ́, ó ń pariwo lé ẹni tó rìn nínú ìmọ́lẹ̀ torí kò ti wọṣọ tó ń wọ̀. Ọ̀rọ̀ ṣòro sọ fẹ́ni tó bá ń ti pasẹ̀ ọ̀rọ̀, tó bá ń ti pasẹ̀ ọ̀rọ̀ ṣiṣẹ́. Ó mú ju idà olójú méjì lọ, ìgbẹ̀yìn ẹ̀ dẹ̀ máa ń lágbára gan. Wọn lórí làbá bọ àbá fòrìṣà sílẹ̀ níjọ́ tó rí ti ń gbé ní kílò ìṣà ń wò. Ṣe rí tó tún ti ń rúgbà, ó ti ẹ̀ dá ẹ wálé lénìí. Alàgbà Ògúnwándé, ẹ káàbọ̀. Àmọ̀tẹ́kùn Oòduà, ẹ máa wọlé, ẹ máa rọra. Mo kí gbogbo yín. Àmọ̀tẹ́kùn Oòduà yìí náà, mo rí pé ń ṣiṣẹ́ ribiribi o. Ojú òní ti wàá jọ, ẹ gbàdúrà yẹn, ẹ kéde ẹ̀ fáwọn èèyàn o. Kì í ṣe ọlọ́jọ́ 3, kì í ṣe ọlọ́jọ́ 7 o. Ó kéré jù 21 days ní. Bí èèyàn kan bá sọ fún ẹ pé kó má gbàdúrà, kó má gbàwẹ̀, èmi ò mọ ibi tó ti rí tiẹ̀ o. Kódà àwọn olóòṣà, àwọn onímọ̀lẹ̀ gidi tó confirm, wọ́n ń gbà àwẹ̀ tiwọn náà o. Wọ́n ní bọ́ ṣe ń gbà o, ẹ̀mí mú wọn o, ẹ̀mí mú àwọn náà o, tọ́ ní jata, tọ́ ní jẹpo, tọ́ ní jẹyọ̀, tí wọ́n dẹ̀ máa sọ confirm. Tó bá fi ṣeré tó wàá bá lọ. Bí wọ́n bá wá sọ pé wọ́n ò gbàwẹ̀, wọ́n ló mọ nǹkan torí tó fi gbàwẹ̀. Jésù ó gbàwẹ̀, ẹni ẹ̀gbá nílẹ̀ Yorùbá kò sí problem, but àwọn kan ti ti pasẹ̀ dèèyàn láyé, wọ́n dẹ̀ sì ń jọ lẹ́ẹ̀dọ́là. Mo dẹ̀ lè má dárúkọ wọn. Bẹ́ẹ̀ náà ni mo wo program kan láìpẹ́, tẹ́nìkan ní ẹ ṣé tó bá nà bọ́n sí ọmọ Jésù, ṣé Jésù lè gbà wọ́n ní? Ẹ máa wo máa ṣá bí mo ṣe respect ẹ tó, ohun tó ń bọ́ lẹ́nu ẹ dẹ̀ pé lẹ́ ń sọ̀rọ̀ sọ̀rọ̀. Ọlọ́run á dáríjì bọ̀dá yẹn o. Ah, ó burú fẹ́ni tó ti mọ ìmọ́lẹ̀ rí tó padà sínú òkùnkùn, tó tún wá ń takò mọ́lẹ̀. Tó bá fẹ́ padà sínú òkùnkùn, dúró sínú òkùnkùn, má takò mọ́lẹ̀. Bó ti báyọ̀ ṣe rí ò bá ṣe mọ́, kò ní kẹ́ wá sọ̀rọ̀ ayín dọ̀tá ara yín. Ìgbẹ̀yìn òun lójú o, ẹ̀sùn oníṣẹ́ aláìké. Ṣe rí, tá bá sọ pé wọ́n nà bọ́n sí pásọ̀ ó mu, ṣé wọn kì í nà bọ́n sí ọba ìlú? Ṣé wọn kì í nà bọ́n sí aláwo? Wọn kì í nà bọ́n sí onífá tó ń mu ni? Àbí gbogbo wa náà kọ̀lájọ wà ń lu yìí? Ṣé wọn kì í nà bọ́n sí oníṣẹ̀ṣe tó ń mu? Ṣé wọn kì í nà bọ́n sáwọn ọmọ ìṣẹ̀ṣe tó àbá àwọn ọmọ ìṣẹ̀ṣe òun ṣára wọn ládàá tó ń mú wọn? Kí ló dẹ̀ ń fà á? Ṣe rí, tá a bá wo pé torí pé èèyàn kan ṣubú, àbí pé bóyá wọ́n nà nǹkan tẹ́nìkan ó mu, àbọ̀ nà lóògùn ó mu, àbọ̀ ṣaládàá ó mu, torí náà gbogbo àwọn oníṣẹ̀ṣe lọ̀lẹ, ẹ má sọ bẹ́ẹ̀ o. Gbogbo oníṣẹ̀ṣe kọ́ lọ̀lẹ o. Àwọn kan wà gbáǹkan gbìn ní wọn o. Tó bá ṣe mistake wá dán tán. Bẹ́ẹ̀ náà wà làwọn kan nínú Jésù. Ìrìn àjò tó ní kálukú rìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Kí ẹ má jẹ́ kí n sọ kó fà. Ẹ lọ béèrè tẹ́ bá dé ìlú Ìbàdàn, ẹ lọ béèrè pé ta ló ń jẹ́ pásítọ̀ wa. Wọ́n ṣe àwọn yìí bí ẹni máa kú, wọ́n ṣe àwọn èèyàn léṣe, wọ́n pààyàn ládùúgbò ẹ̀ ńgbà yẹn. Bàbá yẹn survive mọ́ o. Orúkọ Jésù ni. Ẹ lọ wádìí. Tí kì í máa dárúkọ, ẹ lọ béèrè pásítọ̀ ló ń jẹ́ pásítọ̀ Wálé Òkè, ó sì wà láyé, wọ́n ti ná sí rí. Ẹ lọ béèrè ta ló ń jẹ́ Umar Pai, wọ́n ti yìn rí. Bàtí bòràn wọ́n tún gbé ásìdì fún kó mú, ó ní, "Thank you God for this ice water."
Ó dẹ̀ gbé acid, ó dààmú. Most of àwọn olè yẹn, wọ́n padà ṣerú lẹ́yìn ẹ̀. Prophet Hezekiah gangan tó tẹ́ gbé fídíò ẹ̀ tẹ́lẹ̀ ń kọrin pé àkóso agbára tó dàbí ti Jésù, àìmọye, ẹ tún lọ béèrè ẹ̀ dáadáa nífẹ̀ẹ́, àìmọye àwọn tó ti nàbọn sí rí tí ò mú o. So tó bá sọ pé wọ́n nàbọn sí yàn, ó mú yàn torí pé ọmọ Jésù ni, ó lè má ti dé level yẹn. Then another thing ni pé ṣẹ́rí ìpele kan wà téèyàn máa ń wọ̀ nínú ẹ̀sìn, ìbá jẹ́ Islam, ìbá jẹ́ nínú ìṣẹ̀ṣe, ìbá jẹ́ nínú Christianity, ó níbi tó máa bá agbára ìrìn àjò ẹ̀sìn yẹn dé kó tó di pé nǹkan tó wà ń bẹ̀ òun ẹ̀. Ó lè fi ọmọ kindergarten wé ọmọ nursery, ó lè fi ọmọ nursery ọmọ primary, ó lè fi ọmọ primary wé secondary, ó lè fi ọmọ secondary, ó lè fi knowledge ẹ̀ wé ti ọmọ university o. Ká torí pé ká fẹ́ gba star, a fẹ́ fa àwọn èèyàn wọ, ká tó wá máa fi Elédùmarè wọ àbáwọn òjíṣẹ́ ẹ̀, àìdá Ọ̀ṣun, àìdá Ìmọ̀lẹ̀, àìdá kí ló ń pè, Ọbalúayé, àìdá Jésù, àìdá Ọ̀rúnmìlà, be it. Ẹ má jẹ́ ká máa fi sọ pé afẹ́ fi yẹn gba star. Network yẹn ló ń bọ̀. So ẹ jọ, ẹ má jẹ́ kí ẹlòmíì lóun fẹ́ gba star, á lóun fẹ́ fi àjẹ́ gba star, ẹ̀yin àjẹ́ kò ní ṣe kíní kan. Ẹlòmíì lóun fẹ́ gba star, á lóun fẹ́ fi àwọn babaláwo gba star, ẹ̀yin babaláwo kìíní kan ló máa ṣe ẹ̀mí èmi ní kíní kan. Ẹlòmíì lóun fẹ́ gba star, á lóun fẹ́ fi àwọn pásítọ̀ gba star, ẹ̀yin pásítọ̀ náà dà. Ẹlòmíì lóun fẹ́ gba star. Ah, ẹ múra sí ibi tó yé yé yín mọ́ lẹ fi ń hùwà mọ́. Mo wo program brother mi kan láìpẹ́ ẹ, ọkàn ra type brother mi ìgbìyànjú, wọ́n sọ̀rọ̀ kan very interesting. Wọ́n ní àwọn tí wá rí ń sìn pé ìgbà táwọn rí the way tí àwọn kidnapper tó fi ń bá pásítọ̀, tó ń bá wòlíì, tó ń bá àfáà, tó ń bá oníṣẹ̀ṣe láàrin wọn, tó tún ń bá olúwo láàrin wọn, tó tún gbé fìlà olúwo ẹ̀ lé lórí. Bí ìgbà tá a sọ́njọ́ sí ẹni kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ṣe lọ bá wọn ní police station sí nǹkan ẹni kò sí polówó ẹ dẹ̀ tí ì rí nǹkan kan. Gbogbo ẹni tó ń ṣe ni pátá wọn ní mú jẹ. Ọlọ́run dá nǹkan tó pọ̀ fún wa láti máa fi ṣagbára, láti máa fi ṣe nǹkan ààbò, láti máa fi ṣe nǹkan àlùmọ́nì. Ó kàn déédéé wọn àwọn kan pé kò fast tó pé èèyàn làwọn fẹ́ máa lò. Ẹ wá ní ká dákẹ́, ká má sọ̀rọ̀. Wọ́n dẹ̀ wà nínú gbogbo ẹ̀sìn. Mi sọ pé inú ìṣẹ̀ṣe nìkan ló wà, mi sọ pé inú Christianity nìkan ló wà, mi sọ pé inú Islam nìkan ló wà. Ẹ wá ń parọ́ mọ́ mi, ẹ fẹ́ máa set me up. Mi ò pera mi ní nǹkan kan, mi ò bá yín dupò, mi ò bá yín wá position kankan. Kílẹ̀ Yorùbá ṣáà ti lálàáfíà, kálàáfíà ṣáà ti wà ládùúgbò mi, kó ti wà ládùúgbò ẹ, kó ti wà ládùúgbò wa ẹ, ká má bọ́jú ọlọ́jọ́ lọ, kájọ máa dàgbà pọ̀. Ìyẹn là ń sọ. Ọlọ́run ló máa ṣèdájọ́ gbogbo wa pátá, àtẹniṣe eré, àtẹniṣe tó kù díẹ̀ káàtó, Ọlọ́run ọba ló máa ṣèdájọ́. Ìdájọ́ ẹlòmíì, ayé ló ti bẹ̀rẹ̀. Mo dẹ̀ ń sọ, tá a bá fi ayé sílẹ̀, ẹran ara yìí máa wọlé, ó máa jẹrà. Bíbélì sọ, Kùránù sọ, ìwé Ifá sọ. Ṣùgbọ́n ẹ̀mí, soul, tó bá ń gbọ́, gbé soul ẹ̀, gbé body ẹ̀, soul gangan, ibi tó máa lọ, ibi tó máa lọ, tẹlòmíì máa di nǹkan tí yóò expect. Ìyẹn lọ́run àpáàdì. Ọ̀run àpáàdì tó ń sọ, ọ̀run rere tó ń sọ, inú ayé ló ti bẹ̀rẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ láti inú ìgbéyàwó. Àwọn wèrè kọ́ ni mò ń bá sọ̀rọ̀, àwọn tó lọ́pọlọ ni mò ń bá sọ̀rọ̀. Ìgbéyàwó ẹlòmíì ní fire ti bẹ̀rẹ̀, the kind of wife tó fẹ́, the kind of husband tó fẹ́. But àsìkò yẹn kọ́ lélẹ̀. Ẹ jọ, ẹ̀yin abiyamọ, kì í ọ̀rọ̀ Ìbà Gani Adams àti Sunday Igboho kì í ṣe ọ̀rọ̀ ọ̀tá kan máa fi máa fojú yẹ̀bẹ̀kẹ́ wo ibi tó máa bá jáde á kọjá òye o. Vision tí mo rí ń gbà yẹn bí ọdún 2 sẹ́yìn, tá a sọ pé wọn ò gbúdọ̀ jà, ìjà fẹ́ ṣẹlẹ̀, kò tó yìí ń gbà yẹn torí pa gbàdúrà. Ibi tó dé, ẹja múra sádùá. Ẹ̀yin ìyá wa tẹ gbàdúrà ń gbà yẹn, ẹ̀yin bàbá wa tajọ gbàdúrà ń gbà yẹn, ẹ jọ, ẹjá jọ bẹ̀rẹ̀ ṣòro padà o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Kò jẹ́ bó ṣe jẹ́. Ìwọ̀nba tí mo lè sọ for now nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹlẹ́gbàgbọ́ nínú ìran, kò sí wàhálà. Ǹgbà tí àsìkò ǹgbà tásìkò bá tó, tẹ́ bá ní ìdí ẹ̀, ẹ̀ wá ẹni tó tọ́lọ́run gbé ìran lé lọ́wọ́. Láì fọ̀rọ̀gùn, ìdíṣẹ́ ńlá tí mo ní lọ́lẹ̀ òun leléyìí o, òun leléyìí o. Ó confirm gidi o. Gbogbo ọkùnrin pátápátá ló gbọ́dọ̀ ní nílé. Gbogbo obìnrin tó lógo tó fẹ́ lò, gbogbo obìnrin tó fẹ́ gbádùn lé ọkọ ẹ̀, tó fẹ́ ṣèyá ọmọ ẹ̀ kálẹ̀ ló gbọ́dọ̀ ní kíní tẹ̀ ń wò nílé. Màá bá a sọ̀rọ̀ dáadáa lórí ẹ̀ later. Ó confirm jù, ó dá mi lójú tàdá. Tó bá lò, gbogbo nǹkan tí ò dàbí ọfà ẹlòmíì, ẹ máa rẹ́ ẹlòmíì, á máa ṣe dọ̀dọ̀yọ̀ dọ̀dọ̀yọ̀ dọ̀dọ̀yọ̀, á máa forí, á máa ṣe gọ̀lúgọ̀lú. Ìjọ kankan ló bẹ̀rẹ̀ o. Wọ́n ti fi ìtọ̀ àti abẹ́, wọ́n ti fi fọ ọbẹ̀, wọ́n ti fọ̀ sínú ọbẹ̀ ẹ̀la, wọ́n ti fi magí àti iyọ̀ sí, wọ́n ti fi ẹja tútù, wọ́n ti gbé fẹ́lòmíì jẹ. Ó máa ra iye ẹ̀ ní dọ́ọ̀dọ́ lá máa ṣe Operation Love Me Alone. Àwọn ọ̀dájú obìnrin, àwọn ọ̀dájú obìnrin, wọ́n ti fún jẹ. Bẹ́ẹ̀ náà lobìnrin míì, ibi tó ti ń wájú káàkiri, wọ́n ti gbé fún jẹ. Kò ní gẹ́ta rẹ̀ mọ́. Ọkọ ò ní túmọ̀ sí, ọmọ ò ní túmọ̀ sí, òǹgò ò ní túmọ̀ sáré. Akàn ṣàmọ̀ kóhun ṣàwàṣà.
Kò sí pé bóyá ó lákòójọ kan, kò sí pé bóyá ó ní nǹkan kan tó fi ń tẹ̀síwájú, kò ní ilé, kò lọ́nà, ó ṣà ń sun oúnjẹ, wọ́n á dẹ̀ máa bá sùn bó ṣe fẹ́. Solution ẹ̀ rèé, solution ẹ̀ rèé. Tó bá ti ń bu mu, iye á máa padà, iye á máa padà. Tó bá rò pé wọ́n sì lè rí ẹmú, ijọ́ tó bá máa yí padà sí wọn báyìí, á kọjá ogun, ó confirm gidi. Dẹ̀ nípa pé ọkùnrin ò lè ṣe dáadáa, ọkùnrin ò lè ṣe dáadáa, kì í ṣe pẹ́lú míì náà, gbogbo ẹ̀ náà kọ́ ló jẹ́ pé sétọ̀ ló ń dà láàmú àbí pé tẹ̀ṣọ́ o. Ẹlòmíì wá, inú ẹ̀ kàn dùn ni o. Tínú ọkọ ò bá dùn tàbí tínú ìyàwó ò bá dùn, ìbálòpọ̀ ò lè dùn o. Okó lè má gbèrè o, sorry to say, nǹkan ọmọkùnrin lè má dìde o. Ẹlòmíì dẹ̀rẹ̀ kò sówó lọ́wọ́ ẹ̀ ní, kò sí nǹkan kan, kò sówó, kò sí nǹkan kan, kò ní, kò sí future. Ó wà pé nǹkan tóun jẹ, tóun jẹ, tóun jẹ, táyé òun fi di kòròfo yìí, kóun tún wá jẹ, òun ò jẹ mọ́, ara máa kán láti inú. Ẹlẹ́dàá ẹ̀ fẹ́ sọ̀rọ̀ nìyẹn. Ẹlòmíì dẹ̀ wà, ó ti bá nǹkan kan pàdé lára ìyàwó ẹ̀ tí ò lè sọ fún ìyàwó ẹ̀, tó ń dùn lọ́kàn, òun ló pa okó ẹ̀. Ó ti gbọ́ nǹkan kan nípa ìyàwó ẹ̀ tàbí ó ti rí nǹkan kan nípa ìyàwó ẹ̀ tí ò lè sọ fún. Ojú tí ẹlòmíì ẹ̀rù lè má bà. Yes, ah, ó rí tọkùnrin ti ń fọ pátá obìnrin rí. Ẹni ìjà ò bá ló ń pèrè lọ́kùnrin o. Ẹlòmíì ti rí nǹkan tí tó kọjá nǹkan tẹnu lè sọ, á dẹ̀ máa dùn lọ́kàn. Tó bá ti rántí báyìí, kókó ti lé okó máa rọ̀ ni. Bẹ́ẹ̀ náà lobìnrin mi, ó ti rí nǹkan tí ò dá nípa ọkọ ẹ̀, kò fẹ́ sọ fún, kò fẹ́ kí ìyàwó yẹn, ìgbéyàwó yẹn break, ó fẹ́ maintain ẹ̀, ṣùgbọ́n kò fẹ́ sọ fún. Nípasẹ̀ bẹ́ẹ̀, ó lè pa feelings ẹ̀. So gbogbo ẹ̀ náà kọ́ ní kẹ́kàn ló máa rọ̀ nǹkan mu, ló máa lu àgúnmu, ló máa wẹ ọṣẹ o, máa sáré kiri ilé awo, máa sáré kiri ilé wòlíì, sáré kiri ilé àfa. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé psychologically ó tún affect ìbálòpọ̀ ọkùnrin àti obìnrin o. Gbogbo ẹ̀ náà la ṣe máa sọ tó bá tásìkò, but mo kàn sáré jáde lọ́sàn-án yìí ni. Àbí kí ni ká ti gbọ́ ọkọ tó bá ìyá ìyàwó sùn tí ìyàwó káwọn ọmọ bẹ̀? Àbí kí ni ká ti gbọ́ bàbá tí ó ní kọ́kọ́ lọ sí ọjà kó sáré bá wọn ra nǹkan wá, níjọ́ tó wá kí wọ́n lé kó tó dé, bàbá ti yọ pọ́nrán tí ìyàwó ẹ, etí mélòó ló fẹ́ gbọ́? So àwọn nǹkan kan wà tó jẹ́ pé tọkùnrin bá ti rántí, á pa ọkọ ẹ̀. Tóbìnrin bá ti rántí, á pa ìfẹ́ ẹ̀, á pa ìfẹ́ ẹ̀. But maturity, tó bá sì rántí pé àwọn ọmọ mi, mo fẹ́ jèrè wọn, torí tí ìyàwó bá ti lọ, tọkọ bá ti gbọ̀tọ̀, tí ìyàwó gbọ̀tọ̀, ilé máa ń bàjẹ́ ni, àwọn ọmọ máa ń sọ́fà ni. So àwọn tó yẹ yẹn ti yé, wọn á takú síbẹ̀. Nǹkan tó lè nǹkó máa bọ̀, wọn á takú, wọn á fàyà rọ, wọn á fẹ̀yìn rọ. But a ní stamina jura wa lọ, má tán rẹ̀ jẹ́ o. Tó bá kọjá nǹkan tó lè fara rọ́, kó tó ya wèrè, kó tó jẹ́ pé tọ́lọ́hun ò pẹ́ lójijì, ò ní dénú kòtò mọ́tọ́ o. Tètè tètè mọ bó ṣe máa fọgbọ́n ṣe. But ọ̀pọ̀lọpọ̀ tí ó sọ fún yín pé ilé òun dùn, ilé títí ẹ ò dùn, tó fẹ́ máa bà ẹ́ lọ́kàn jẹ́ ẹ, má jẹ́ ń tàn ẹ́. Tó bá rí ní tó ń fèsì ilé tiẹ̀, wàá tún máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí náà, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, a máa dáa fún wa, a máa tẹ̀síwájú. Gbogbo Nàìjíríà lápapọ̀ ò ní bàjẹ́ o. Ṣùgbọ́n àwọn tó wá fẹ́ kó bàjẹ́, àwọn tó fẹ́ máa dàrú, Ọlọ́run á bá wa balẹ̀ wọn jẹ́, á bọ̀nà wọn jẹ́, á báyé wọn jẹ́. Àwa tá ò rúbi síyàn tó wá ń fi bí ilé káàkiri, ọba ẹlẹ́sàn, ọba ẹlẹ́sàn, ọba ẹlẹ́sàn á bẹ gbogbo wọn wò. Ẹ jọ, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ káwa máa ṣe dáadáa. Ẹ má robi síyàn, ẹ má pèrè èèyàn láì dáa. Ẹ jẹ́ kó kóra jọ, kọ́lé ní 1 billion, kọ́lé ní 1 million, kọ́lé ní 1,000 billion. Ayére a máa rẹ́yìn olókun. Ayére wọn lòun ló rẹ́yìn olókun, wọn ní ẹ̀dán ló rẹ́yìn lédì o. Jálajàla báyìí ló ń gbẹ̀yìn aṣọ àkísà. Gbogbo ẹ̀dá tí mi ò robi sí, tó ò robi sí, bọ̀dá, màmá, sista, bàbá tó ń robi sí ẹ, tó ń torí ẹ ṣe mítìn, tó ń rí nǹkan míì tó fẹ́ gbéṣe láyé wọn, tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ lọ́wọ́ amúgbọ́, lágbára lọ́run Elédùmarè, alíjàlè jálajàlajàla áìlù, ọba tó ń ṣojú ọ̀run bó ti fẹ́, á ṣe ilé ayé wọn jálajàla, á ṣe ilé ayé wọn rédèrèdè, á ṣe ilé ayé wọn játijàti. Ṣùgbọ́n gbogbo ẹni tó ń fẹ́ àlàáfíà tọkàntọkàn, tí ó ń ṣe pé ó fi tọ́ pupa síkùn tó ń tu funfun jáde, tó ń wá àwọn tó kàn máa máa darí, tó kàn máa máa kó lẹ́rú, tó kàn máa máa darí báríbò, àlàáfíà jọ máa bá gbogbo wa. Ó dìgbà kan náà. See you some other time. One love keep us together. Orúkọ mi ò yí padà, Olúṣẹ́gun Ẹ̀rí Ṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Nazareth before, Àpótí Ẹ̀rí Adúláwọ̀ now, but Nazareth náà ṣì ní ìlú kékeré tó ní kò lè jámọ́ nǹkan kan. Ilé ẹran, ẹran ló ń bímọ ń bẹ̀, ẹran ń tọ̀ síbẹ̀, ẹran ń yàgbẹ́ síbẹ̀, ó wá di ògo tí gbogbo ayé ò lè ṣe kọ́ mọ́ nípa ẹ̀. Bẹ́ẹ̀ lọ́nà ṣe máa ṣọ̀rọ̀ wa lójú àwọn tó sọ pé ó ti tán fún wa. Mo kí brọ́dà mi Aláyọ̀ Singer ó lágbàdo tí wọ́n ti dà sínú omi, tí kòkòrò ti jẹ, tó ti dà sínú omi, tó ti ní kò lè jẹ nǹkan kan mọ́. Lójijì, afẹ́fẹ́ fùfù Elédùmarè ó fẹ́ sí, ó tọ́ṣì ẹ̀. Márùrá ẹ pín, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ìyanu máa ṣẹlẹ̀. It's a matter of time. Persist, come what may. Don't look back. No matter what you face, no matter the kind of abuse that has come upon you, never relent. No retreat, no surrender. Always remember, whatever you desire, do not retire. Refire so you not expire. Bó ṣe jẹ́ nìyẹn o. Losers don't win and quitters never win. Till we see again. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú ọmọkọ ilẹ̀ Yorùbá.